Tí ọ̀rọ̀ àṣẹ abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan Television Yorùbá Channel 132, gbogbo ọjọ́ ìsinmi bẹ̀rẹ̀ látagogo 4:30, ọ̀rọ̀ àjáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Gbogbo ogun ọjọ́ pípẹ́
lọ́wọ́ ogun ayé.
Lolúwa ṣẹ́gun wọn.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Pẹ̀lú bàbá ọ̀rọ̀ àṣẹ.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Lórí StarTimes.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Channel 132.
Lọ́wọ́ ogun ayé.
Wọ́n pàdé Jésù Kristi.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Ó máa bá ẹ ṣe tirẹ̀.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Sí Olùtùnú ọ̀run fún ọrẹ àtàgbára rẹ̀. À ń kọ́, à ń kọ́, à ń kọ́
Hallelujah.
Sí Olùtùnú,
Sí Olùtùnú ọ̀run
fún ọrẹ àtàgbára rẹ̀. À ń kọ́, à ń kọ́, à ń kọ́ hallelujah. Bẹ́ẹ̀ ni, hallelujah sí Olùtùnú fún ọrẹ àti agbára rẹ lórí ayé wa, lórí gbogbo ìdáwọ́lé wa pátápátá. A ké hallelujah, a sọ wípé ẹ ṣé, a yìn yín lógo. Gbogbo yín tẹ̀ wá nílé náà, ẹ jẹ́ á jọ máa ké hallelujah sí Olùtùnú ọ̀run fún ọrẹ àti agbára rẹ̀ lórí ayé wa, nítorí pé òun nìkan náà ló lè ṣe, kò sí ẹlòmíì tó lè bá wa ṣe. Mo ṣe ń kí yín kó àmójúbà àkọ́tún ètò ọ̀rọ̀ àṣẹ, wákàtí ọ̀rọ̀ àṣẹ lórí Kaftan Television Yorùbá tìyín lọ́jọ́ tèmi. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ ránṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run máa ń lò fún wákàtí ọ̀rọ̀ àṣẹ ní gbogbo ọjọ́ ìsinmi ní dédé aago 4:30 sáago 5. Àjọdé ni àwọn náà ti wà ń kalẹ̀, Evangelist Israel Olúwaṣeun Akínwándé. Àwọn náà ni bàbá wa tí Ọlọ́run máa ń lò fún wákàtí ọ̀rọ̀ àṣẹ. Ó ti dé, àjọdé náà ni bàbá wa, ikú
Àǹtí Ọlá, Ọlọ́run kó wà pẹ̀lú yín o.
Àmín Jésù.
Agbára Ọlọ́run ò ní fi í sílẹ̀.
Àmín Jésù.
Abẹ́ẹ̀rí ìpàdé àdúrà àjọ tá a ṣe.
Bàbá wa, mo ṣẹ̀fẹ́ ní kí máa kí yín.
Gbogbo àwọn èèyàn rí Àǹtí Ọlá ń gbàdúrà o. Àdúrà yẹn pọ̀, àdúrà yẹn dẹ̀ ti gbà.
Àmín Jésù.
Gbogbo ohun tó dàbí ìjì nínú ayé yín, agbára Ọlọ́run ó máa dá a dúró.
Hey. Olúwa. Àmín Jésù.
Mo kí iléeṣẹ́ Kaftan lórúkọ Jésù, òkè òkè lẹ máa máa lọ.
Àmín Jésù.
Ẹ ní wálẹ̀.
Àmín.
Ìjì ayé ò ní jà yín.
Àmín Jésù.
Ìjì líle ò ní dìde sí yín.
Àmín Jésù.
Ẹ máa borí ogun.
Àmín.
Agbára Ọlọ́run máa dá ìjì dúró.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń wò mí, mo gbàdúrà fún yín lọ́sàn-án yìí wípé ohun tó dàbí ìjì nínú ayé yín, èmi bẹ balógun lórí ìjì lónìí, ó yá kó dáwọ́ dúró.
Ohun tó dàbí ìjì. Lórúkọ Jésù. Àmín Jésù.
Àṣẹ Olúwa ni mo fi gbàdúrà, ìjì líle, ìjì kékeré, lórúkọ Jésù kò ní já ayé yín.
Àmín Jésù.
Àǹtí Ọlá, òkè, mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ nípa ìjì.
Yes sir. Bẹ́ẹ̀ ni sir.
Mo wá fẹ́ jẹ́ kí àwọn èèyàn tí ò ní àǹfààní láti wá sí convention.
Láti wá sí convention.
So mo fẹ́ káwọn náà kọ́ wo díẹ̀ nínú ìtumọ̀ ohun tó ń pè ní ìjì.
Ó dáa bẹ́ẹ̀, bàbá wa.
Ní ìgbà tí ìjì bá dé, tó bá dé sí ènìyàn, kí ni ohun téèyàn lè ṣe láti borí ìjì?
Téèyàn lè ṣe.
Ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run lò láti lè sọ fún wa, màá fẹ́ káwọn èèyàn rí, kán gbọ́ pé ohun tí ìgbésẹ̀ téèyàn lè gbé nígbà tí ìjì bá dìde sí ènìyàn, kí lohun téèyàn lè ṣe, kí ni ọ̀nà wo lèèyàn lè gbà.
Kán rí wọn. Gbé tí ìjì bá dé. Bẹ́ẹ̀ ni.
So màá fẹ́ káwọn èèyàn rí díẹ̀, mo fẹ́ kán jàǹfààní, kán jàǹfààní ohun tó ṣẹlẹ̀.
Wọ́n rí wọn. Gbogbo yín tí ẹ wá.
Tẹ́ wá.
Ẹ kú oríire.
Ṣùgbọ́n mo fẹ́ sọ ọ̀rọ̀ méjì tàbí mẹ́ta kan.
Yes, sir.
Òun ni wípé ìrìn àjò ẹ̀dá láyé yìí, téèyàn bá fẹ́ lọ sí ipa kejì nínú ayé, ó nílò láti wípé ó mọ̀ pé ó máa bá ìjì pàdé.
Yes, sir. Bẹ́ẹ̀ ni.
Òun ni àwọn èèyàn máa ń sọ wá ní pé Gbogbo téèyàn bá fẹ́, anybody, ẹni tó bá fẹ́ lọ sí next level, challenges máa dìde. Àwọn challenges yẹn ni àwọn ìjì tó lè fẹ́ dìde síyàn nígbà tí èèyàn bá fẹ́, bí èèyàn fẹ́ ní promotion ni o, bí èèyàn fẹ́ ṣe ohun rere kan ni o, nǹkan téèyàn ò kàn rò á kàn déédéé ṣẹlẹ̀.
Ìjì. Jésù.
Mo ń sọ ní last week pé oríṣiríṣi ìjì ló wà. Mo ní wọ́n pe ìkan ní ìjì àgbáyé.
Bẹ́ẹ̀ni sà. Hey,
Ìjì àgbáyé. Ìjì àgbáyé yẹn ni wípé nígbà tí odò òjò tó rọ̀ rẹpẹtẹ, àìmọye ilé ló gbé lọ, àìmọye àwọn èèyàn ló sọ dúkìá wọn nù, àìmọye ẹ̀mí ló sọnù.
Ẹ̀mí mímọ́.
Ìjì àgbáyé ni. Ní last week ń bẹ̀yẹn, bóyá ní country kan ni wọ́n ní earthquake ṣẹlẹ̀, ilẹ̀ ríru. Ó kọ̀ yìí lẹ́ẹ̀kan náà, àìmọye ẹ̀mí ló bá lọ.
Ló bá lọ.
Ìjì nìyẹn.
Ìjì nìyẹn.
Wọ́n pè ní nature. Ìjì àgbáyé ni. Mo gbàdúrà, irú ìjì àgbáyé wo ló fẹ́ jẹ orílẹ̀-èdè yìí àbí ló fẹ́ jà ẹ́?
Kábíyèsí. Lórúkọ
Ẹni tó bá ti ṣàmì lórúkọ Jésù.
Bàbá aláàánú.
Ó ń pe èèyàn kan ní balógun lórí ìjì, Jésù ló ń jẹ́ bẹ́ẹ̀.
Balógun lórí ìjì, bẹ́ẹ̀ ni.
Lórúkọ Jésù, ó yá, kó dáwọ́ dúró.
Bàbá mi ni. Àmín Jésù.
Mo tún sọ last week, mo sọ nípa ìjì àìsàn.
Yes, sir.
Ẹlòmíì kò ń ṣe pé ó ṣàìsàn, kò ń ṣe pé ó wà nú ẹ̀jẹ̀, kò ń ṣe pé ó wà nú ẹbí. Bíbélì ni pé nígbà tí ọmọ èèyàn sùn nínú ìwé Matthew, ó ní Sátánì dẹ̀ wá lóru, ó dẹ̀ wá, ó dẹ̀ gbin èpò sí àlè Ẹlòmíì látojú oorun ni, ó dẹ̀ from there ó kọ̀ lálàbá.
Ọ̀tá rẹ̀ wá. Sínú àlìkámà.
Ẹlòmíì kọ̀ jẹun lójú oorun.
Kábíyèsí.
Oúnjẹ ló jẹ ló di ọ̀ràn sí o. Bó ṣe jẹun bá ó jí báyìí ló bẹ̀rẹ̀ àìsàn. Ẹlòmíì ọfà, ọfà, wọ́n ta ọfà sí ayé ẹlòmíì. From there bó dẹ̀ di nǹkan tó ń gbé káàkiri.
Kábíyèsí.
Ó dẹ̀ di pé wọ́n ń gbé káàkiri from one place to the other. Ìjì ni. Mi ò mọ irú ìjì tó jáyé ẹ, mi ò mọ. Ìjì àgbáyé ni o, ìjì àìsàn ni o, ìjì ẹbí ni o, irú ìjì wo ló ń bá ayé rẹ jà? Àṣẹ jáde lọ́sàn yìí lórúkọ Jésù, ó yá, kó dáwọ́ dúró.
Àmín Jésù.
Kí ni nǹkan tí mò ń sọ? Àti ọlá òun ni pé kò sí ẹni tí ìjì ò lè jà.
Yes, sir.
Mo lówó, kò mí lò pé jí ò lè jẹ́.
Bẹ́ẹ̀ ni oko.
Mo mọ Ọlọ́run, mo lè gbàdúrà, kò mí pé yìí ò lè jẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Mo kò sí ẹni, that means pé gbogbo èèyàn ni kó prepare fún ìjì.
Ìjì.
Kò sẹ́ni tí ò ní ní ìlà kọjá.
Kábíyèsí.
Kò sẹ́ni tí Jésù Olùgbàlà ìjìjà.
Bẹ́ẹ̀ ni sà.
Ó tó stage kan, ìrora yẹn pọ̀ débi pé Jésù rí pé ó ní bí ó bá ṣe é ṣe kí aago yìí kó ṣe kí kó rí òun kọjá, ṣùgbọ́n ó wò pé àwọn ní ṣùgbọ́n kámọ́ ó ní ṣùgbọ́n ìfẹ́ tiẹ̀ ni kó ní ká ṣe Ni kó ṣẹ.
Kó ré kọjá kúrò lórí mi. Kó ṣẹ.
Ìjì ní.
Ìjì ni.
So gbogbo ènìyàn ni kó dúró, kó mọ̀ pé ó máa la ìlà kọjá kọjá. Ẹni tí ò bá ti ṣetán àti la ìlà kọjá kọjá kò tí ì ṣetán àti lọ sí next level. Tó o bá máa lọ next level, ó ní ìlà kọjá tó o máa là kọjá.
Bẹ́ẹ̀ ni o.
Àdúrà kan tí máa gbà lọ́sọ̀ọ́ yìí ni pé agbára láti borí ìjì.
Agbára láti borí.
Gbogbo ẹni tó bá ti ṣàmì, Ọlọ́run kò fi fún ẹ.
Àmín Jésù.
Nínú ìwé Luke yẹn, ìwé Luke chapter 8, torí àkókò wa, from verse 22 to 20, mo sọ fún wa wípé Jésù Olùgbàlà wà nú ọkọ̀, ó ń sùn.
Yes, sir.
Ìjì líle dé, àwọn ọmọ ẹ̀yìn wọ́n wà pẹ̀lú ẹ̀ nínú ọkọ̀. Nígbà tí ìjì dé, wọ́n bẹ̀rẹ̀ sí dóhun ìní wọn nù, gbogbo wọn sáré káàkiri. Wọ́n wá lọ bá Jésù, wọ́n ní, "Jésù Olùkọ́ni, ìwọ ń sùn, ò tiẹ̀ wò pé àwa ń ṣègbè?"
Hey.
Jésù wá jí. Nígbà tí Jésù jí, balógun lórí ìjì, Alágbára, òun ló lágbára lórí ìjì.
Balógun lórí ìjì.
Jésù bá ìjì, ó ní kó dákẹ́jẹ́.
Ó dákẹ́jẹ́.
Ìjì dẹ̀ dákẹ́jẹ́, ó dákẹ́ rọ́rọ́. Àṣẹ jáde lọ́sàn-án yìí.
Lórúkọ Jésù.
Ìjì líle àti ìjì kékeré, ìjì tó ń jayé rẹ láàmú, mi ò mọ ohun tó di ìjì, ìjì tó di ogun nínú ayé rẹ, tó o bá ti ṣàmì lọ́sàn yìí, balógun lórí ìjì, ó máa dá a dúró.
Lórúkọ Jésù. Balógun lórí ìjì. Àmín Jésù.
Àṣẹ ni mo pa lọ́sàn yìí.
Bẹ́ẹ̀ ni o.
Ìjì yẹn kó dákẹ́ jẹ́.
Àmín Jésù.
Ìjì.
Ìjì.
Ìjì líle.
Orí 8 ẹsẹ̀ 22.
Nítorí àkókò wa, ohun tí mò ń sọ ni wípé kò sẹ́ni tí ìjì ò lè jà.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ sí ìgbà tí ìjì ò lè dé. Ìgbà téèyàn expect àti ìgbà téèyàn ò expect, kò sígbà tí ìjì ò lè dìde.
Oh yes.
Mo gbàdúrà lórúkọ Jésù.
Lórúkọ Jésù.
Ìjì ò ní jà yín o.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, lórúkọ Jésù, ìjì ò ní jà yín o.
Àmín Jésù.
Torí àkókò wa, àǹtí Ọlá, mo fẹ́ kí àwọn èèyàn kó gbọ́ ohun tí ìránṣẹ́ Ọlọ́run Pastor Moses Oyèrìndé tó sọ nípa ìjì.
Yes, sir.
Á bí wọ́n pé kí ni nǹkan tó ń pè ní ìjì?
Kí ni ìjì?
Wọ́n bí wọ́n pé ok, kí ni ìgbésẹ̀ wo lèèyàn, kí lèèyàn lè ṣe nígbà tí ìjì bá dé?
Nígbà tí ìjì bá dé.
Kí ni èèyàn ń ṣe lórí ìjì? Àìmọye àwọn èèyàn nígbà tí ìjì bá dé, wọ́n á pè tó yẹ kó ké pe Ọlọ́run, ẹlòmíà pé orí ìyá mi ó, a máa porí ìyá ẹ̀.
Ohun tí ò tọ́ Ọlọ́run lẹ́nu mi àké pè.
Tí ò Orin kan sọ ni mo ti rí bí tí mo lè sá sí nígbà tí ìdánwò bá dé o, lọ́dọ̀ Jésù ni mo lọ sá sí, Jésù ni aláàbò Nígbà tí ìjì dé, ọ̀dọ̀ ta ló lọ?
mi.
Ibo ló sá sí?
Ibo ló sá lọ?
Ta ló ké pè?
Ọ̀dọ̀ ta ló lọ?
Balógun lórí ìjì.
Balógun lórí ìjì.
Jésù ni.
Jésù ni.
Jésù ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní torí àwọn ní convention wọ́n pè ní pé ìjì líle àti ìdákẹ́rọ́rọ́.
Kábíyèsí.
Ìjì líle àti ìdákẹ́rọ́rọ́. That means pé the higher the problem, the higher the solution.
ìdákẹ́rọ́rọ́. Bẹ́ẹ̀ ni sà.
The higher the problem, the higher the glory. Bí ogun yẹn ṣe le tó, bẹ́ẹ̀ ni ògo ló ṣe pọ̀ tó.
Yes sir, bẹ́ẹ̀ ni.
So definitely ní pé gbogbo nǹkan tó o lè máa là kọjá, níbikíbi tó o ti lè máa là nǹkan kọjá, mo fẹ́ kó o mọ̀ wípé Jésù Olùgbàlà ó ń bẹ ń bẹ.
Là kọjá.
Òun ló ṣe Jésù Olúwa bẹ nínú ọkọ̀, ẹ má ṣe jẹ́ ká fòyà. Tí Jésù bá ti wà nínú ọkọ̀, má jẹ́ kí ẹ̀rù tàbí ìfòyà kó bẹ̀. Nítorí àkókò wa àti ọlá, mo fẹ́ káwọn èèyàn kan gbọ́ ohun tó ń pè ní ìjì, ìtumọ̀ ìjì àtohun tá a máa ṣe nígbà tí ìjì bá dé.
Ìjì. Látẹnu bàbá wa wo là ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Pastor Moses Oyèrìndé.
Látẹnu bàbá wa Pastor Moses Oyèrìndé, bàbá wa ìránṣẹ́ Ọlọ́run alààyè Evangelist Israel Olúwaṣeun Akínwándé, wọ́n ní ká lọ, káwa náà lọ jẹ́ alábàápín oore ọ̀fẹ́ convention tó kọjá lọ, ká lọ wo díẹ̀ ń bẹ̀, á sì tún gbọ́ ìsúre gan, prophetic prayers láti ẹnu àwọn bàbá wa. Ṣé bàbá wa míì ni àbí same bàbá wa?
Bàbá wa Reverend Matthew Gbadebo Gavar.
A sì tún gbọ́ ìsúre ọ̀sẹ̀ yìí lẹ́nu ẹ̀. Ti rí i pé gbogbo yín tẹ̀ darapọ̀ lénìí, ẹ ti ṣoríire. Ẹ má tí ì lọ síbì kankan, ẹ jájọ lọ wò ó. Àwa gan pàápàá a sì ń padà bọ̀ nítorí ìsúre ẹyọ kan tó kù tí bàbá wa máa fi wá sí abẹ́ òjìji Olódùmarè lọ́sẹ̀ yìí, ó sì ń jáde bọ̀. Ó yá, ẹ darapọ̀ mọ́ wa kájọ tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, à ń padà.
Lákọ̀ọ́kọ́, àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí ìpàgọ́ ọdún yìí. Nínú májẹ̀mú tí Ọlọ́run bá wa dá nínú ìjọ Evangel Faith Mission, Ọlọ́run ya àkókò yìí sí ọ̀tọ̀. Èyí ló dàbí Ṣílò títí wa, níbi tó yẹ pé a máa ń bá Ọlọ́run dá májẹ̀mú. À wá, à dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, à gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, à gba àdúrà, Ọlọ́run dẹ̀ ń fi ẹ̀rí sí i. Ní ká tó ṣe ìpàgọ́, Ọlọ́run máa ń fún àwọn bàbá wa ní ọ̀rọ̀ tí wọ́n gbọ́dọ̀ bá wa sọ, tó jẹ́ ọ̀rọ̀ májẹ̀mú ní ọ̀nà tí Ọlọ́run fẹ́ bá rìn láàrin wa. Nínú ọdún yìí, àkọ́rí ọdún yìí sọ wípé ìjì líle àti ìdákẹ́rọ́rọ́. Ìjì jẹ́ afẹ́fẹ́ tó lòdì, ìjì jẹ́ àjálù búburú, ìjì jẹ́ ohun tí ó máa ń ba ìmọ̀ tí Ọlọ́run ní fún yàn ní ìmọ̀ rere jẹ́. Àìsàn jẹ́ ìjì, àìríṣe ó jẹ́ ìjì. Ìjì ni a lè pè ní àjálù búburú ní ìrìn àjò ọmọ ẹ̀dá. A dẹ̀ rí inú Bíbélì nínú ìwé Mark orí 4. Bíbélì sọ fún wa pé Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn ní ẹ jẹ́ á lọ sí ìdàkejì, ìjì dẹ̀ dé bá wọn. So kí ni ìjì? Ìjì jẹ́ afẹ́fẹ́ tó lòdì sí ìfẹ́ Ọlọ́run láti lè jẹ́ ká dé ìrìn àjò tí Ọlọ́run fẹ́ ká dé. Èyí ni ìjì jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ la ti kọ́ nínú ìpàgọ́ yìí. Ìgbà míì ìjì máa ń wá láì ṣe pé èèyàn tiẹ̀ ṣe nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tán bá rí ìjì wọn pé nítorí ẹ̀ṣẹ̀ ni. Gbogbo ìjì kan ló máa ń jẹ́ nítorí pé ẹ̀ṣẹ̀. A rí nínú Bíbélì nígbà tí Jésù sọ fún wọn pé ẹ jẹ́ á lọ sí ìdàkejì. Ìjì kan dé lójijì. So nígbà míì ìjì á dé lójijì. Mọ̀ nǹkan kan tá a mọ̀ ń pa ìjì ni pé ní ọ̀pọ̀ ìgbà ìjì máa ń ti ọwọ́ Sàtánì wá. Nígbà míì kò ń ṣe nítorí èèyàn dẹ́ṣẹ̀, ṣùgbọ́n ìjà kan wà nítorí pé èṣù ti rí ògo kan tí èèyàn fẹ́ ní, Ádẹ́mù kí ìjì yẹn ṣe kí ni kó wá. Tá bá wò gan nípa ohun tí òun tiẹ̀ ń ṣe ti ẹ̀mí gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ìjì á dé nípa natural things, ìjì lóríṣiríṣi. Nígbà míì kò ń ṣe nítorí pé àwọn èèyàn dẹ́ṣẹ̀, bọ̀ nítorí pé ìjì wa ní ọwọ́ kan nìyẹn. Ọwọ́ kejì ni pé ẹ̀ṣẹ̀ máa ń ṣe kí ni, ó máa ń fa ìjì. A rí nínú Bíbélì Jónà.
Ọlọ́run sọ fún pé kó lọ sí ìlú kan, ìlú Nínéfè, but Jónà ó sọ pé òun ò ní lọ, ó gbà bòmíì lọ. Akọ́nu Bíbélì pé Ọlọ́run fúnra ẹ̀ ló rán ìjì láti lè ṣe kíni, tọ́ Jónà sọ́nà. So ní àkọ́kọ́, ìjì máa ń wá láti ọwọ́ Sátánì láì ṣe pé èèyàn ti ẹ̀ dẹ́ṣẹ̀. Ṣùgbọ́n lẹ́ẹ̀kejì, ẹ̀ṣẹ̀ ènìyàn ó máa ń ṣe kíni, ó máa ń jẹ́ okùnfà ìjì. Ṣùgbọ́n ní ọ̀nà méjèèjì, ìjì máa ń ṣe kíni, ó máa ń da ìrìn àjò ayé ènìyàn rú. Ìjì máa ń gbé ogun dé ìrìn àjò ayé ènìyàn. Ṣùgbọ́n ohun tí Ọlọ́run máa ń ṣe ni pé bóyá nípa ẹ̀ṣẹ̀ tí a dá àbí ohun tí èṣù ṣe, a ní Ọlọ́run tí ó lè mú ìjì wá sópin. Bóyá nípa àfọwọ́fà àbí nípa irinṣẹ́ Sátánì àbí nípa ìmọ̀ Sátánì, Jésù wà níbẹ̀ fún wa láti ṣe kíni, láti mú ìdákẹ́rọ́rọ́ wá nínú ìjì ayé ènìyàn. Ọ̀nà àbáyọ wà fún ìjì. Ọ̀nà àbáyọ kan dẹ̀ ló wà fún ìjì. Kí ni ọ̀nà àbáyọ? Jésù ni ọ̀nà àbáyọ. Ní ìjì tí Sátánì mú wá ní ìrìn àjò rẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ohun tí ìjì fẹ́ ṣe ni pé kó da ìrìn àjò wa rú. In fact, ìjì fẹ́ gba ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀. Ìjì fẹ́ slow wa down, ó fẹ́ fa ìrìn àjò gùn, ó fẹ́ da ọ̀nà ayé wa rú tàbí kó tiẹ̀ tún pa wá. Ṣùgbọ́n ojútùú kan sí ìjì, òun ni ẹni tó lágbára láti ṣe kíni, láti mú ìdákẹ́rọ́rọ́ sínú ìjì. A kọ́ wípé nígbà tí àwọn ọmọ ẹ̀yìn Jésù tí wọ́n rí ìjì, wọ́n lọ sáré bá Jésù, wọ́n pè é. Ìgbà tí ìjì ń lọ, Jésù ò tiẹ̀ mọ̀ pé ìjì ń lọ, òun ń sùn tiẹ̀, nítorí pé àlàáfíà Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Ìgbà tán dẹ̀ pé Jésù, Bíbélì sọ pé Jésù sì bá ìjì sọ̀rọ̀, ìjì dẹ̀ ṣe kíni, ó ṣe kíni, ó dúró. Now, ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ láti ìjì tó jẹ́ àfọwọ́fà. Ọ̀nà tí ìjì àfọwọ́fà lè fi dúró ni pé ẹnìyẹn gbọ́dọ̀ padà wá sọ́dọ̀ Ọlọ́run. Tẹ́ bá wọnú ìtàn Jónà tí mo sọ, ìgbà tí wọ́n ju Jónà sí inú omi ní ìdákẹ́rọ́rọ́ tó ṣe kíni ló tó wá. So tí ó bá jẹ́ àfọwọ́fà ló fa ìjì, ẹni yẹn gbọ́dọ̀ ronú pìwàdà kó sì béèrè àánú lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ dúró ní kankan, á ṣe kíni, á ṣàánú. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo àwọn ìjì tó yẹ pé ó wà ní ìrìn àjò ọmọ ènìyàn tó yẹ pé Sátánì mú wá, tàbí ìrìn àjò tàbí ìjì tó jẹ́ ìdánwò ìgbàgbọ́. Kí ni ká ṣe? Jésù náà la máa ké lọ bá. Nínú ìtàn tá a kà ní Bíbélì nígbà táwọn ọmọ ẹ̀yìn lọ bá Jésù, a rí i pé àwọn ọmọ ẹ̀yìn Jésù wọ́n rí ìjì yìí, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ nípa ìjì, bọ̀ wọ́n lọ sọ̀rọ̀ sí ìjì. Ọ̀tọ̀ ní ká máa sọ̀rọ̀ nípa ìjì. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, nǹkan tí wọ́n fi lójútùú ni pé wọ́n ń sọ bí ìjì wọn ṣe tóbi tó. Ah, kíní tí ń ṣe mí fọ́dún 5, kíní tí ń ṣe mí fógún ọdún, Ọlọ́run òun wò mí ràn ni, Ọlọ́run ò bìkítà fún mi ni. Ìyẹn kọ́ ló mú ìjì tán o. Ohun tó mú ìjì tán nígbà tá a bá lọ bá Ọlọ́run, tá a dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí ìjì, a sọ̀rọ̀ ń pa ìjì, à ń sọ̀rọ̀ sí ìjì. Tó nígbà tán jí Jésù, kí ni Jésù sọ? Ó ní níbo ni ìgbàgbọ́ yín wà? Ó sì ṣe kí ni? Ó bá ìjì sọ̀rọ̀. So ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, àṣìṣe tó ń ṣe ni pé wọ́n ń sọ̀rọ̀ bí ìjì ṣe tóbi tó, wọn ò sọ̀rọ̀ bí Ọlọ́run wọn ṣe tóbi tó, kí wọ́n wá fi ìtítóbi Ọlọ́run wọn yẹn ṣe kí ni, bá ìjì sọ̀rọ̀. So kí ni ojútùú àti àbáyọ nínú ìjì? Àbáyọ nínú ìjì ni pé ká tọ̀ Jésù lọ, ká pe Jésù, ká bẹ̀rẹ̀ sí fi ìgbàgbọ́ wa bá ìjì sọ̀rọ̀, ìjì yóò sì dákẹ́ nípa agbára Ọlọ́run. Ọ̀nà àbáyọ kan náà ló wà. Bíbélì wí pé ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa, a ó gbà á là. Kò sí ọ̀nà àbáyọ míì ju pé ká ṣe kí ni, ká ké pe Olúwa. Lórí ìjì tó ń bá orílẹ̀-èdè jà, ẹ jẹ́ á ké pe Olúwa. Èyí tó ń jà lọ́wọ́lọ́wọ́, ká ṣe kí ni, ká ké pe Olúwa. Ẹnikẹ́ni, ẹnikẹ́ni, òun ló kò ń sọ pé pásítọ̀ kan bá pe Olúwa, kò ní sí bí àwọn wòlíì bá pe Olúwa. Ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa, ó ní a ó ṣe kí ni, a ó gbà á là. Ànìkan ni mo fẹ́ sọ pé orílẹ̀-èdè yìí rè, a ò kàn gbọ́dọ̀ ké pe Olúwa fún ìjì tó ń bá wa jà lọ́wọ́lọ́wọ́. A gbọ́dọ̀ máa pe Olúwa fún ìjì tó ń bọ̀, wípé Olúwa gbà wá, nítorí pé ó better, ó ṣe dandan ká paná ìjì kí ìjì tó dé ju wípé ká bẹ̀rẹ̀ sí pe Olúwa ní ìgbà ìjì lọ. So ọ̀nà àbáyọ ni pé fún èyí tó ń bá wa jà lọ́wọ́lọ́wọ́, ká ṣe kí ni, ká pe Olúwa, ká sì pé òun yóò sì dá a lóhùn. Fún èyí tí èṣù tún sì fẹ́ ṣe ní ọjọ́ iwájú, bó tilẹ̀ pé ní oṣù díẹ̀ sígbà tá a wà yìí, a bẹ̀rẹ̀ sí ṣe òṣèlú, a fẹ́ ṣe ìdìbò, a dẹ̀ ti mọ ìtàn ìlú yìí, oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀. Àwa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, iṣẹ́ wa ni láti ké pe Ọlọ́run pé Olúwa, ìjì ò gbọ́dọ̀ ṣe kí ni, ìjì ò gbọ́dọ̀ jà. Tá a bá sì ké pe Olúwa, òun yóò ṣe kí ni, yóò gbọ́ tiwa, yóò sì fún wa ní ìṣẹ́gun. Ìmọ̀ràn mi fún àwọn ènìyàn ni pé ọ̀pọ̀lọpọ̀ ìjì ló máa wá ní ọ̀nà wa, kò ń ṣe nítorí pé a dẹ́ṣẹ̀, ṣùgbọ́n bí ìjì bá dé, Ẹ já mọ ẹni tá a gbọ́dọ̀ lọ bá. Èṣù á fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà láti wá ọ̀nà àbáyọ kúrò nínú ìjì, ṣùgbọ́n ọ̀nà kan ló wà. Bíbélì sọ pé kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn, nítorí kò sí orúkọ kan tí a fúnni ní abẹ́ ọ̀run nípa èyí tí a lè fi gbà wá là. Jésù nìkan òun ni ọ̀nà àbáyọ nínú ìjì. Nítorí náà, ní ìgbà tí ìjì bá dé, ẹ jẹ́ ká pe orúkọ Olúwa, òun yóò sì ṣe kíni, yóò sì fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ tó ń ṣe kíni, tó ń dá ìjì dúró. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Ó máa bá ẹ ṣe tirẹ̀.
Bàbá ọba yẹ ẹ̀rí jọ.
Ìjì tó jà nínú ayé mi, dáwọ́ dúró lórúkọ Jésù, mo pàṣẹ fún ọ, dáwọ́ dúró. Ẹ tún káàbọ̀ padà sórí ètò Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ lórí Kaftan Television Yorùbá tiyín. Inú mi sì dùn pé gbogbo ìjì tó ń jà nínú ayé yín, wọ́n ti gbọ́ ọ̀rọ̀ Olúwa. Lẹ́nu àwọn ìránṣẹ́ Ọlọ́run tá a ṣẹ̀ṣẹ̀ lọ wò tán báyìí, mò ń kí yín kú oríire ni wípé ẹ jẹ́ alábàápín ọ̀rọ̀ Ọlọ́run ti tèní. Bàbá wa náà sì wà ń kalẹ̀, wọ́n sì wà ní digbí. Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Àǹtí Ọlá.
Ká ṣe báyìí wípé ọ̀rọ̀ àṣẹ ẹyọ kan tó kù yẹn, ẹ bá ń jù sáwọn aráalé ká máa fìyẹn náà dágbére lórí ètò lénìí.
Ìjì àìrọ́mọ bí, ìjì àìrí nǹkan rẹ̀ gbé ṣe.
Lórúkọ Jésù.
Ìjì ni pé kéèyàn kún kékeré.
Bẹ́ẹ̀ ni.
Àṣẹ Olúwa jáde báyìí. Níbo ni ìjì yẹn ti wá? Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe, agbára Ọlọ́run kò dá a dúró.
Níbo ni ìjì ti wá? Àmín Jésù.
Àṣẹ ni mo pa lọ́sàn-án yìí o.
Bẹ́ẹ̀ ni.
Ìjì ò ní gbé yín lọ o.
Àmín Jésù.
Ìjì ò ní gbé yín lọ́mọ lọ.
Àmín Jésù.
Ìjì ò ní gbé yín lọ́kọ lọ.
Àmín Jésù.
Ìjì ò ní gbé yín láya lọ.
Àmín Jésù.
Ìjì ò ní gbaṣẹ́ lọ́wọ́ yín o.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Bàbá wa, fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n máa pè yín sí.
Ẹ pè mí sí 080 33 60 71 04.
33 60 71 04.
080 33 60 71 04.
080 33 60 71 04. Ẹ o, gbogbo bí tí ẹ máa ti bá bàbá wa pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún yín. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ bá wọn pàdé lórí ẹ̀rọ ayélujára, Ọ̀rọ̀ Àṣẹ náà ni lórí Facebook, lórí Instagram, lórí gbogbo ẹ̀rọ ayélujára wọn pátápátá, Ọ̀rọ̀ Àṣẹ. Tí ẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tí ẹ fẹ́ bá wọn sọ. Ẹ o, ire àtayọ̀ náà ni ká tún máa fi pàdé yín ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní agogo 4:30 sí aago 5 lórí ètò Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ. Bí mo ti máa ń sọ fún yín, ẹ fọ́n rere ètò yìí, ẹ má jẹ́ alánìkànjọpọ́n, ẹ má jẹ́ alánìkànjọpọ́n jọpọ́n. Ẹ jẹ́ kí àwọn ẹbí, àwọn ọ̀rẹ́, kí àwọn náà kí wọ́n máa jẹ́ alábàápín iṣẹ́ ìránṣẹ́ yìí, nítorí pé ẹ̀yin náà mọ̀ pé ogun ń ṣẹ́, ìdè ń já lórí ètò Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ. Ẹ má bò mọ́ra nìkan, ẹ fọ́n káàkiri. Bẹ́ẹ̀ gan ṣe ń fọ́n káàkiri, ogun tún ń ṣẹ́ nínú ayé yín náà ni. Bàbá wa, ẹ jẹ́jọ́ máa jọ̀wọ́ sáwọn aráalé pé ó dàbọ̀, ó dìgbà kan náà, bàbá ẹ̀. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀ lọ́wọ́ ogun ayé. Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ, abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ ní Kaftan Television Yorùbá, channel 132, gbogbo ọjọ́ ìsinmi, bẹ̀rẹ̀ látagogo 4:30, ọ̀rọ̀ ajáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Gbogbo ogun ọjọ́ pípẹ́
lọ́wọ́ ogun ayé.
Lolúwa ṣẹ́gun wọn.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Pẹ̀lú bàbá Ọ̀rọ̀ Àṣẹ.
Bàbá ọba yẹ ẹ̀rí jọ.
Lórí StarTimes.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Channel 132.
Lọ́wọ́ ogun ayé.
Wọ́n pàdé Jésù Kristi.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.